Tinubu náà, níbo ló ti sọ dáhùn ìyá ẹ̀? Ilé ìwé náà ti tọ́ ẹ̀wọ̀n gbogbo elétò rìn káàkiri kó tó wá di president. Bàbá bẹ́ẹ̀ wo ìrìn àjò ẹ̀ lọ, bàbá ń fara pẹ́ ọmọ àlè. Hallelujah! Gbogbo àwọn tó ń rù wá láti independent láàárọ̀ yìí. Zik ọ̀mùtí ni, àmúgbó ni, Ghana náà ti lọ mú wá. Ghana náà ti lọ mú wá tó fọ́pọ̀ mọ́yọ̀ tó bà gbogbo ẹ̀ jẹ́. Kí ló fà táwọn náà fi ṣe rere nínú ayé tiẹ̀? Nítorí pé he has the parental care. He has what? The parental care. Yẹn ibi táwọn náà tí wọ́n yà kúrò tó lọ jẹ́ òyìnbó ni, ibẹ̀ ló fi fara pẹ́ àwọn ọmọ àlè. Àwọn náà jẹ́ òyìnbó ni. Olóògbé ni ká mọ̀gbọ́n ni wá. Ibi tó ti lọ fara pẹ́ ọmọ àlè nìyẹn. Ká máa lá ẹ̀jẹ̀, ká máa lo ẹ̀jẹ̀, ká máa lo páàtì èèyàn. Awólọ́wọ̀ débi tó ń lọ. Wọ́n Wọlé Ṣóyínká náà, bó ṣe gbọ́dọ̀ inú ilé ẹnìkan ló lè rú nítorí piracy. Gbogbo nǹkan tó ti gbé kalẹ̀, nǹkan tó lọ́wọ́ ò rán wọn. Hallelujah. Ẹ wo àwọn èèyàn tọ́jú wọn Genesis 39 lójú. Bí àwọn òyìnbó ṣe ń lọ, wọ́n gbé gbogbo nǹkan tó wá sí ní Nàìjíríà lé lọ́wọ́. Ó ìtẹ̀lé wọn, the first labour leader in the history of Nigeria. Kò kọ́lé kan fúnra ẹ̀ ní Ìkòyí. Ojú ẹ̀ ló map Ìkòyí. Ojú ẹ̀ ló map Ìkẹjà. Ojú ẹ̀ ló ṣe gbogbo ẹ̀. Kò fẹ́ nǹkan kan fara ẹ̀. Kì í ṣe pé àní saint nílùú yìí. Àwọn ọmọ àlè ni ò jẹ́ kó débi tó ń lọ. Hallelujah. Then today, mọ́tò ẹyọ kan tí bàbá ìmọ̀tò fi ṣe tí ó fi tó fi bá àwọn òyìnbó yìí, mọ́tò ẹyọ kan yẹn lónìí.
Mo kíwákíwá, mo kíwákíwá ò, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára Kowé kó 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 ó ní mò ń jẹ́. Ohun bàbá wa Prophet Tibetan, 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 òun ni ẹ̀ ń gbọ́ yẹn lára àwọn prophecy tí wọ́n ní fún 2024. Wọ́n ní láti April, òun ló fetí ara ẹ̀ gbọ́, láti April this year, wọ́n ní gbẹgẹdẹ máa gbiná Nàìjíríà. Wọ́n ní EndSARS ẹlẹ́ẹ̀kejì ó fẹ́ dìde. Bàbá wa tẹ̀síwájú, wọ́n ní tó bá máa fi di July 10, wípé ìgbà yẹn la máa mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí Nàìjíríà, sí ìjọba Tinubu àti sí gbogbo àwọn jẹgúdújẹrá àgbà òṣìkà tí wọ́n jẹ Nàìjíríà run tó ń fara ní ìwọ àtèmi lára títí rí báyìí. Ṣùgbọ́n nǹkan tẹ́mi wá béèrè báyìí ni pé, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá àti bàbá dára, April wọ́n ní nǹkan máa ṣẹlẹ̀ o, July wọ́n ní nǹkan náà máa ṣẹlẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Mò ń bi ẹ́, ìwọ náà fẹ́ máa bi mí. Ṣé ò wẹnu lẹ̀ kó wẹnu ọkọ ni? Àbẹ́yìn òrí ni wọ́n kówó ilé jẹ, wọ́n kówó ilé jẹ. Yàtọ̀ fún yẹn, gbogbo owó bíi trillions of naira tí ìjọba bàbá Tinubu tí wọ́n lọ yá, ẹ̀yin ò rí bọ́n ṣe pín láàrin ara wọn ni? Ẹ ò rí bọ́n ṣe pín ní? Ó lè ní gbogbo àwọn tí bàbá kó sí inú ìjọba, olè àtọkùnrin àtobìnrin wọn, olè látòkè désàlẹ̀. Nígbà tó jẹ́ pé bàbá Tinubu rí àwọn tó wà competent tí wọ́n lè fi síbẹ̀, tí wọ́n ready láti serve ìlú wọn àti ilẹ̀ bàbá wọn, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo portfolio yẹn, gbogbo post at everything pátápátá, compensation ló bá dé fún àwọn loyalist wọn. Nígbà tó jẹ́ pé loyalist náà fi favour tó kó wọn jọ síbẹ̀, ìjọ wo la fẹ́ bọ́nu ilé? Kò wá ń ṣe bàbá Tinubu nìkan o, bí gbogbo wọn ṣe máa ń ṣe nìyẹn o. Ìjọba wo lórí tó débẹ̀ tí ò kó àwọn tiẹ̀ dání, tí ò ṣe pé àwọn tiẹ̀ náà ló máa kó síbẹ̀? Àti wá wọ gàù báyìí. Ṣùgbọ́n kí ló fẹ́ ṣẹlẹ̀? Hey! Bàbá ti bẹ̀ tán, òótọ́ dẹ̀ ni o. Ó lè jọ ọ̀rọ̀ ẹ̀rín o, ṣùgbọ́n tó bá farabalẹ̀ tó listen sí dáadáa dáadáa, wàá rí wípé lóòótọ́ àlọ́mọ àlè kò kọ̀ kí ilé bàbá òun ó jóná. Tipẹ́ tí mo ti máa ń pèdè nínú àwọn videos mi.
Wípé ìran ọmọ àlè kan, bí ilé bàbá bá lè jóná kó jóná, bó bá lè dàwó kó dàwó, bó bá lè bàjẹ́ kó bàjẹ́, bó bá lè òjò pé wé kókò ní, bó bá lè fàya kó fàya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ṣùgbọ́n kìkìdá ọmọ ọkọ òun ni ò ní í gbà. Ọmọ ọkọ á máa wò pé, ah, ilé bàbá mi tó bá bàjẹ́, ah, fẹ́ tí mi kò gbúdọ̀ torí mi bàjẹ́. Bó bá fẹ́ jò ń bí á di, bó bá fẹ́ dàwó ń bí á tètè dìde, gbogbo nǹkan tó bá fẹ́ bàjẹ́ bẹ́ẹ̀ á máa ṣe. Bàbá tó wá tẹ̀síwájú, wọ́n ní wọ́n tún sọ ìtàn Joseph ipe ọmọ ọkọ, ijó wo la máa rí ọmọ ọkọ? Ipe gbogbo àwọn tó ti ń darí ilẹ̀ Nàìjíríà, kìkìdá ọmọ àlè ni wọ́n ti date. Èmi kọ́ mo sọ o, ó fetí ara ẹ̀ gbọ́. Bàbá Tíbẹ̀tán ló sọ o. Don't come for me o. Bó o sì come for me, wàláhì, ó bẹ́kùn tèmi náà ń bùbá. Ikọ̀ tó sọ lèmi náà ń sọ o. Now, bàbá wa tẹ̀síwájú pé ijó wo ganan máa rí ọmọ ọkọ? Ó yá, ọmọ ọkọ wo ló wá fẹ́ tẹ́rí sí pẹ̀lú àwọn 88 kìnìún, àwọn jẹgúdújẹrá àgbà òṣìkà tí wọ́n ní ní kán lọ yánkì ẹ̀, tí wọ́n ní ní kán ṣe kinní yẹn fún kílẹ̀ tó mọ́? Wọ́n á gelé kékeré, wọ́n á jù sínú ṣaka, wọ́n á jù, wọ́n á fi ṣọmọ ẹja lóore lọ́sà, wọ́n á ṣe kinní yẹn fún. Àlọ́mọ àlè ti take over Nàìjíríà tipẹ́tipẹ́ ni mo ti máa ń sọ kinní, ṣùgbọ́n nígbà tí mo gbọ́ lẹ́nu bàbá Tibẹ̀tán, mo ní, "Ah, ah, ah, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀." You see, àlọ́mọ àlè, àwọn kìkìdá ọmọ àlè, ó lè bàràwò bá ń sa, àwọn ni wọ́n ń rule Nàìjíríà, àwọn original. Ẹjẹ̀já wa lọ sí ilẹ̀ Yorùbá. Mo sọ fún yín pé ṣàṣà ọba tó wà nílẹ̀ Yorùbá tẹ́ fi jẹ́ sí ni òun ṣe ọmọ àlè. Apá kan ẹfun, apá kan sùn. Tó bá wò ó dáadáa dáadáa, tá a dig grand family background wọn dáadáa, ẹ rí pọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe original ọmọ ọkọ. Nítorí ẹ̀ ni wọn ṣe náà ṣe bìkítà forí adé. Èyí tá a tún wá rí gan-an, tá a bá tún dig dig dig, tá a dig deep gangan dáadáa, background wọn tán tún jọ́ ọmọ ọkọ, wọ́n ti àwọn ọmọ àlè náà ń bá rìn. So ẹ̀yin náà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ lọ́tẹ̀ bọ̀, ẹni bẹ́ẹ̀gùn tó bá bá já rìn, á ṣe kí ni? Á jẹ́ kinní yẹn. So èyí tó jẹ́ ọmọ ọkọ láàrin wọn, láàrin àwọn àgbààgbà ọmọ ilẹ̀ Yorùbá tó jẹ́ complete ọmọ ọkọ, tó yẹ kó tán láàánú àwa ọmọ ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá, kìkìdá àwọn ọmọ àlè náà ń bá rìn. Ajá ti bẹ́ ewúrẹ́ ti bá já rìn báyìí, ó ti ń jẹun tájá ń jẹ. Báwo lẹ ṣe wá fẹ́ kó hùwà ọmọ ọkọ? Ẹ̀yin irú àwọn yẹn ò lè hùwà ọmọ ọkọ. In fact, irú wọn náà máa ń hùwà ọmọ àlè. Ìwà ọmọ àlè tí wọ́n máa ń le ju ti original ọmọ àlè lọ, torí wọ́n ready láti bá yá kán fa ayé àti ọ̀run, kán fà ya, kán bàjẹ́ torí peanut, torí nǹkan kékeré tí kò là wọ́n. Gbogbo nǹkan ló máa ń jọ wọ́n lójú. Wọ́n sáré ayé ju kí ló dálẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ gbọ́.
Kọ́kọ́ nìyàn máa kọ́ mú o. Ó láwọn akọ́ ní ìyàn ló máa kọ́ mú. Ó ní ìyàn ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Íjíbítì tẹ́lẹ̀. Psalm 105 verse 12, 13, 14. Ó ní ó pe ìyàn wá sórí ilẹ̀ yẹn. Nígbà tó pe ìyàn wá, ó wá mú ọmọ ọkọ ẹyọ kan kó lọ ṣe kí ni? Kó lọ arrest.
Ó yẹ ẹ jẹ́ àgbọ̀ dáadáa.
Olúwa káṣí jẹ́ ká wádìí. Ọjọ́ wo lọmọ ọkọ fẹ́ gbàjọba? Kò lè rówó tó fẹ́ fi gbàjọba. Ẹmọye tó fi gba party card. Ẹmọye táwọn èèyàn fi dìbò lọ́jọ́ tó kọjá yìí tó fi gba party card APC. Ọlọ́run, ó di July ká tó mọ̀ pé rádaràdà ní APC máa bá gbòòrò yìí. Gbẹ̀gẹ́dẹ̀ tó máa rántí pé ní April wọ́n tún fẹ́ ṣe EndSARS míì bọ̀dá tí ń bẹ Ọlọ́run àti ń bẹ Ọlọ́run káwọn ọmọ wọ̀nyí kó lè ráyé wọn lò, kó má tún pa wọ́n ní rèwerèwe bíi ti tẹ́lẹ̀. Àdúrà.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Bàbá Tibẹ̀tán lára prophecy tọdún yìí nìyẹn o.
Ọlọ́run, ó di July ká tó mọ̀ pé rádaràdà ní APC máa bá gbòòrò yìí. Gbẹ̀gẹ́dẹ̀ tó máa rántí pé ní April wọ́n tún fẹ́ ṣe EndSARS míì bọ̀dá tí ń bẹ Ọlọ́run àti ń bẹ Ọlọ́run káwọn ọmọ wọ̀nyí kó lè ráyé wọn lò, kó má tún pa wọ́n ní rèwerèwe bíi ti tẹ́lẹ̀.
Wọ́n ti pa wọ́n sáyé náà.
Àdúrà wa ni pé kó má ṣẹlẹ̀ ní April. Gbogbo àwọn tó ń rule Nàìjíríà, wọ́n ti sọ wá gbadá riwo, wọ́n ti parí gbogbo ìrètí wa ti tún lára èèyàn. Ìjọba táwa nú ẹ̀yà àdìdá ń bá lọ, tá a bá ṣọ́ra lè má rí yàtọ̀. Ó di July ká tó mọ̀ bóyá Tinubu máa rìn bí ìtàwọn tó kù. July 10 la máa mọ̀. Olúwa sọ lóru àná. July what? July 10. Láti July 10 la máa mọ̀ bóyá ká máa tètè sí. Láti.
Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ báyìí? Nígbà tí bàbá ní wọ́n gbàdúrà kí EndSARS má ṣẹlẹ̀, kò séèyàn tó máa rí ìtò ṣẹlẹ̀ ní EndSARS yẹn náà tẹ́rù ò ní bá o àṣàbíyamọ. Ọlọ́run má fi kó ọmọ nínú ọmọ jó wa o. Ṣùgbọ́n wọ́n ti pa àwọn ọmọ wọ̀nyí náà sáyé, wọ́n ti pa gbogbo mẹ̀kúnnù sáyé, wọ́n ti pa wọ́n sáyé. Ok, nígbà tí kò sówó, kò sóúnjẹ gidi, ohun tán bá rí ni wọ́n ń jẹ, kò ń ṣe ohun tó wù wọ́n. Wọn ò ní sick kan ní access sí hospital tó o bá ti lè ní owó dání. Àìmọye àwọn tó ń gbẹ̀mí mì torí wọn ò lè afford ordinary card, clinic card. Ok, débi tó máa kan owó treatment. Nàìjíríà dẹ̀rẹ̀, tí o ò bá sanwó sílẹ̀ kó deposit huge amount, wọn ò ní dá sí ẹ. Wọ́n jáde school, many of them, they are graduate, wọn ò ríṣẹ́, kò sí hope of today, tomorrow of future. Gbogbo wọn, nǹkan méjì làwọn youth Nàìjíríà wá settle fún sìn nínú kan mu oògùn olóró, kan sì bá wọn tà á. Àwọn obìnrin wọn, aṣẹ́wó gan ò tà ńṣe náà dẹ̀ ń lò wọ́n ẹ ṣeré anyhow nísìn. Ìkejì, kí wọ́n ṣe rituals. Bó bá ṣe ń ta, bọ́n ṣe ń ta orí náà, ń ta apá náà, ń ta ẹsẹ̀, tapá tẹ̀tán. Àwọn nǹkan tí youth wa tí wọ́n tó ní àwọn political elite, àwọn olè bàràwọ̀, ọmọ àlè gbogbo, iná Ọlọ́run máa mú yín, á jó yín. Gbogbo ilé tẹ́ fi tọ́mọ ìrì ní òwò, gbogbo owó tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n fi jẹ́ èèyàn láyé, kí wọ́n fi gbégbèsè ayé àlàáfíà, torí pé gbogbo wa kọ́ la wálé ayé máyà. Many of us a fẹ́ live normally ni ipe òkè a wà kísà, a sì ebi ò pa wá, a sùn títì, a kàn ká kàn live normal life wa, peaceful life. Kì í ṣe gbogbo wa la fẹ́ sọ pé gbogbo nǹkan tó wà nílé ayé la fẹ́ ní, ṣùgbọ́n ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Ẹ wá mú gbogbo owó yẹn, ẹ fi ń rán àwọn ọmọ yín ní better school, ẹ fi ń kó wọn lọ sí abroad, ẹ fi ń ra nǹkan mèremère fún wọn. Ẹ dẹ̀ rò pé máa jèrè àwọn ọmọ yẹn, ẹ lè jèrè wọn torí iná lẹ wà sí wọn lórí. Abalajọ tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn, tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ people wọ̀nyí, àwọn political elite yìí, tẹ́ ẹ bá rí ayé wọn, ayé wọn ò ṣeé fi tọrọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ló kú sáyé bí aláìsí, wọ́n wà láyé bí aláìsí, ayé wọn ò dáa. Èyí tó sínwín sínwín nú àwọn ọmọ wọn, èyí tó ní burúkú, àìsàn burúkú ó wà ńbẹ̀. Ẹ wo Ekweremadu, ṣebí òun ni wọ́n sọ yẹn nígbà tí wọ́n gbé hospital lọ síbẹ̀, kidney transplant hospital tó wà bẹ́ẹ̀ àṣẹ ṣe governor. Ok, ìgbà tó máa ṣe, ó gbó gbogbo owó tó yẹ kó fi kọ́ hospital yẹn, ó kò jẹ. Ẹ wá wo ibi tí Ọlọ́run gbà yọ sí dèní ṣó bọ́ńbẹ́. Ṣé ọmọ ẹ̀kọ́ ló wá ń jìyà ẹ̀ báyìí? Ok, no wàhálà. Bí Ọlọ́run ṣe máa san gbogbo yín lẹ́san nìyẹn. Bí ó ṣe máa ṣe kíni tó ṣe máa san yín lẹ́san nìyẹn. Ẹ wá ní kó má ṣe, kó má protest, kó má ṣe kankan. Wọ́n ti pa wọ́n sáyé. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà wá dé dúró ń sìn, ikú ilẹ̀kẹ̀ má já sílé, ilẹ̀kẹ̀ má já síta, ibì kan ni ó padà ṣáà já sí. Má jẹ́ ní tútù, má bọ́, má sùn, ó sì gbúdọ̀ jẹ́ bákan ṣáà lọ́ ṣe máa jẹ́. Torí tó bá ní pé tán bá bọ́ síta, wọ́n á rán wọn bọ̀n, wèrè ni wọ́n, wọ́n á pa wọ́n, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n àìbọ́ síta náà tí wọ́n rán wọn bọ̀n, ṣọ́nráyé gbé. Mo bí yín, ẹ bá mi kọ síbi comment section. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbi comment section. Ṣé wọ́n rí ilé ayé gbé? Ṣé bí gbogbo àwọn èèyàn ṣe ń gbégbèsè ayé ní normal country ni ẹ̀yin ṣe ń gbé ní Nàìjíríà? Ó ti lẹ́ẹ̀tì kẹfà, ó ti ní ẹtì kẹ o.
Hallelujah. Ẹ̀wọ̀n Tinubu tó wà nílẹ̀. Ẹ bá lọ. Tá a bá ń sọ̀rọ̀, lè má rí yàtọ̀.
Ṣé ń gbọ́?
Ó di July.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ní message wà fún. Ṣé mo wí pé nítorí bàbá Tinubu ní ẹ̀yin ọba, ìjòyè, gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá tá a ní bàbá l'opportunity ká dá dúró? Ṣebí nítorí bàbá Tinubu òun lẹ ṣe sọ pé ẹ fẹ́ ẹ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tí mo rí bá sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ bá wa sọ̀rọ̀, lẹ́ ń jẹ́ kó yé wa wípé kò séèyàn tó mọ̀, kò sí anybody nílẹ̀ Yorùbá tí ò mọ̀ wípé ó yẹ ká dá dúró. That is the next time. Ṣùgbọ́n àsìkò yìí, ká sì ní sùúrù, ká jẹ́ kí Tinubu kó become president. Ọ̀pọ̀lọpọ̀ yín kan tún sọ wípé tí Tinubu bá débẹ̀, á ṣe normal thing. Ẹ ti bá wọn sọ̀rọ̀, ẹ ti sọ fún wọn nǹkan tó máa ṣe, igbá kan àwo kan. Ìgbà tí Tinubu, bàbá Tinubu débẹ̀ ń sìn, ṣó rántí gbogbo yín? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ believe pé ẹ yo tẹ bá forí ṣe, tẹ fọrùn ṣe fún, tó bá ti débẹ̀, tó bá ti ń kán síbì kan, á kán sẹ́yìn náà, á mú yín, á dọ́dọ̀ tí yín náà, wọ́n á ṣí ẹ̀kàn yín. Bàbá ti wá débẹ̀ ṣíṣe ló ká ojú sókè fún gbogbo yín, gbogbo yín wá mú mọ́ra.
Ọ̀n dẹ̀bi yín ire báyìí kẹ́ ẹ sọ̀rọ̀ síta. Ẹ mọ̀ pé ọkọ̀ ìyá yín ni èṣù bèlèké tà ń tapolé lórí nílẹ̀ Yorùbá nìyẹn, bàbá olódòdẹ. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wúkọ́, bò bá àjọba, kó jẹ́ gómìnà, kó jẹ́ mínísítà, kó jẹ́ sí nǹkan tó bá wù kó jẹ́, àbí ordinary person, wọ́n á ṣe kinní yẹn fún ẹ. Gbogbo àwọn boys wọn, ẹ rò pé lásán ni bàbá Tinubu tó rèsì tó gbàgbára fáwọn ọmọ union ni. Àwọn workers wọn nìyẹn. Yàtọ̀ fún páwọn yẹn ń já ticket, ticket òfò àtàdánù tí wọ́n ń já. Ẹ bá mi bèrè gbogbo owó burúkú tí wọ́n ń pa ní everyday, àìmọye millions everyday tí wọ́n make. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, àwọn union, kí ni nǹkan tí wọ́n fi, impact wo ni àwọn tó ń já ticket fún, impact wo làwọn citizen, àwọn Lagosian tí wọ́n rí nínú owó tí wọ́n gbà lọ́wọ́ wọn? Ṣé ọ̀nà ni wọ́n fi ná da títí ojú ọ̀nà tó bàjẹ́ náà tún ṣe ni, àbí wọ́n empower ara wọn láéláé? Àbí ọ̀nà wo ni union gbà fi support Lagosian àbí the whole of Nigeria, gbogbo ibi tán ti ṣe union, tán ti ń já ticket? Ọ̀nà wo bá mi tó o bá mọ̀? I stand to be corrected. Bóyá èmi lè má mọ̀, ṣùgbọ́n ìwọ tó o bá mọ̀, tó o bá rí fídíò yìí, ó sì help ayé mi, bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Kò ṣèmi nìkan ni màá lẹ́ǹ bẹ́ẹ̀, àpò bàjẹ́ tá a máa lẹ́ǹ. Till date, kò sí lẹ́yìn ká rí wọn kán lọ sí party, kí wọ́n máa náwó bíi wèrè. Lẹ́yìn party lílọ nìkan, kò sí nǹkan kan. Gbogbo owó ticket, fàájì náà fi ń ṣe, kán gba hòtẹ́ẹ̀lì, kán obìnrin, kán fi ṣe aṣẹ́wó, kán fi ṣe rádaràda, kán kàn máa náwó ṣá, wọ́n á kàn máa waste owó. Kò sí nǹkan kan tá a rí tán fowó yẹn ṣe. Tẹ́ a bá dẹ̀ sọ̀rọ̀, ó kẹ́ni máa sọ̀rọ̀ báyìí, wọ́n á ṣe kinní yẹn fún un. Ta ló dẹ̀ fẹ́ kú báyìí sìn? Òkè nígbà tí bàbá ti bẹ̀ tán, tẹ́ ẹ ní ìjọ́ wo la máa rọ́mọ kan tó máa rule Nàìjíríà? Ó ọmọ ọkọ òun, ibo la ti fẹ́ rí bíi ti Joseph bẹ́ẹ̀ ṣe sọ báyìí? Ọmọ ọkọ tó máa dàbí ti Joseph dà tó máa gbà kán tà òun nílẹ̀ Yorùbá báyìí? Sunday ọmọ Adéyẹmọ máa dìde o. Àwọn mà ní pé kán lọ pamọ́lé o. Wọ́n nítorí Tinubu, wọ́n nítorí Tinubu ló máa òun ló kù, Yorùbá ló kàn. Wọ́n nítorí Yorùbá ló kàn láti become president, ọmọ wọn Tinubu ló máa ṣe. Nítorí Tinubu, wọ́n ní kán lọ pọ̀ ọmọ Adéyẹmọ sílé Ìgbòho. Ṣèbẹ́lẹ́dẹ́ ẹ̀ ni ò pa, ṣèbẹ́lẹ́dẹ́ ẹ̀ ni ò pa. Ẹ ṣe tí yín ni ẹ ṣe tọlọ́run. Torí tí Tinubu tẹ ṣe wá fẹ́ waste tẹ tọ́lọ́run ò gbà fún yín, tẹ waste ọ̀pọ̀lọpọ̀ ẹ àwọn èèyàn nínú ilé ń bẹ̀, tẹ bà property jẹ́, tẹ ṣe oríṣiríṣi fún un. Lónìí, ṣé Tinubu ti ń ṣẹnu re fún yín nílẹ̀ Yorùbá? Ṣára yín ti ń balẹ̀? Ẹ tí ì mọ̀ kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Bí àwọn òyìnbó ṣe ń lọ.
Rárá.
Lẹ́yìn, mi ò fẹ́ ká waste time ara wa lórí àdúrà ní 2024.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ wo Babangida.
Ṣé ń gbọ́? Wọ́n láwọn ò fẹ́ kán waste time torí à ń gbàdúrà. So any ṣọ́ọ̀ṣì tó bá rí pásítọ̀ tó bá sọ fún ẹ "Pray for Nigeria", ẹ lẹ́ lóko, ẹ lẹ́ ní òkò. Ìkan lára àwọn tó ń ṣiṣẹ́ fún political elite ni. Láti ìsín lọ jára ẹ. Àtijọ́ tẹ́bi tí ń pa ẹ́, tó ti withdraw ọmọ ẹ ní school, tó rówó ilé san, tó jẹ́ pé orí social media ló ń bọ́ ẹ, tó fi ń jẹ́ kó róúnjẹ jẹ, kó ríyàn, kó rí ilé ayé gbé, tó sì ń lọ sí ṣọ́ọ̀ṣì, tó dáwó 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 dáwó, kò sí nǹkan tó ṣe tó forí ṣe fọrùn ṣe, tó jẹ́ member ní ẹ láti bí 20 years ago or more than that, tó ti jẹ́ member, tó ti forí ṣe fọrùn ṣe síbẹ̀. Nísìn bí ìyà ṣe ń jẹ́ àti family ẹ̀, ǹjẹ́ orí pásítọ̀ kankan nínú wọn kó dìde fún ìrànlọ́wọ́ ẹ̀? No now, ṣébi ń pa wọ́n ni? No. Tí pásítọ̀ kankan, mò ń sọ fún ẹni tó o bá mọ̀ nǹkan tó yẹ kó ṣe, mí help ẹ níbi tá a bá dé 2024. Any church tó o bá lọ, tó bá ti rí pásítọ̀ tó sọ pé "Pray for Nigeria", ẹ lẹ́ lóko. Lára àwọn religion leaders tí wọ́n work pẹ̀lú àwọn political elite láti báyé ìwà àtẹ̀mí jẹ́ nìyẹn. Àwọn náà máa ṣe finishing nǹkan tí àwọn political elite bá ti ṣe tán. Ibi tán bá ṣe kù sí, wọ́n á tarí ẹ̀ sọ́dọ̀ wọn. Àwọn náà máa bá wọn ṣe finishing. Any pastor, any imam, anybody wọn tó bá sọ wípé "Pray for Nigeria" níbi tá a bá dé, tí mọ̀ wípé òṣìṣẹ́ àwọn political elite ni, kò wà fọlọ́run. Ọlọ́run gan ò mọbi tó ti kò mọ́ débi tó máa ló pè òun, òun ló pe ra ẹ̀.
Àti ọ̀rẹ́ kejì tó jọ kú, Sani Abacha, ẹnìkan ló ká àwọn méjèèjì lẹ́rú. Ilé ẹnìkan ló ti dàgbà, ṣùgbọ́n wọn ò mọ bàbá wọn, mọ̀ ya wọn.
Ìyẹn Babangida.
Wọ́n ní Babangida wá láti Òṣogbo àti Ògbómọ̀ṣọ́ ní òtì.
Ó.
Lẹ́ni mo ló ti wá ní Mìnà níbi tó ti tọ́jú ẹ̀.
Ó.
Kí la lè pe Babangida? Ọmọ àlè.
Èmi kọ́ mo wí bẹ́ẹ̀.
Nínú ìjọba jálajàla bálabàla, bastard ni ò tí ì ní parí kan tó máa máa retí kejì. Ó fẹ́ bọ́ uniform lẹ̀.
Ṣe gbogbo nǹkan, wọ́n gbogbo nǹkan tó lè
Tó ń jó.
Lẹ́ẹ̀ni, níbo ló wà? Ó wà lórí ìjókòó. Ọmọ ẹ̀ ṣe wedding, ó rán Abdulsalam kó lọ bá òun ṣe. Kò lè rìn, kò lè ṣe nǹkan kan. Àti mọ́mọ́ àlè kò ṣòro. Ṣé bóun yìí náà ló dìde láàárín ọjọ́ kan? Ẹ̀mí bí òfún yàn ó dẹ̀ gbá. Ó pa Madagascar. Ó tún dìde kúrò mẹ́. Ó tún mú gbogbo àwọn young army officer tó wá láti ilẹ̀ Ìgbò, tó wá láti Benin, tó wá láti ilẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá, ó gbé wọn sínú Èjìgbò Hercules. Ẹ jọ sá, kí ni Marcus lè rò débi dájú fẹ́?
Ṣé ń gbọ́? Àwọn people wọ̀nyí, wọn kì í ro tàtúbọ̀tán. Òtítọ́ ni, tí ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá ń ro àtúbọ̀tán ni, kán máa wo irú ibi tí irú Babangida tí wọ́n bá lé ayé wọn délé ní ó lẹ́ ń gbọ́ yìí. Ọmọ bàbá kan lára ọmọ Babangida fẹ́ ṣe wedding, wọn ò yẹ lẹ́ni tó ń dúró lọ́jọ́ ọjọ́ ẹ̀yẹ wọn. Mo gbà á ládùúrà fún ìwọ àti èmi, lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ọmọ wa, wọn ò ní fi wá ṣàwátì. Ogun a kò fitting, kò ní lè lọ. Ẹ jẹ́ ká lọ wẹ́lòmíì, ẹ jẹ́ ká wáyàn tó máa lọ represent. Kò ní dé bá mi, kò ní dé bá ìwọ náà, ṣùgbọ́n ìwọ náà yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Ìkan lára àwọn ọmọ Babangida ń ṣe wedding, òun lẹ̀ ń gbọ́ lẹ́nu bàbá Tìbẹ̀tán. As bàbá ṣe bóun ló yẹ kó fa ọwọ́ ìyàwó dání, kó fà á lé ọkọ lọ́wọ́ o. Iṣẹ́ ọwọ́ wọn ò jẹ́ o. Abubakar òun ni Abdulsalam, sorry, òun ni wọ́n ní kó lọ represent wọn lọ́jọ́ náà. Iṣẹ́ ọwọ́ wọn, ibi tó bá wọn dé nìyẹn. Ẹ jẹ́ àtúngbọ́ lẹ́ẹ̀kan.
Ìjọba bá wà nú ẹ̀yà tá ń bá lọ. Tá a bá ṣọ́ra, lè má rí yàtọ̀.
Ṣé ń gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá?
Ó di July ká tó mọ̀ bóyá Tinubu máa rìn bí ìtàwọn tó kù.
Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ ní July?
La máa mọ̀. Olúwa sọ lóru àná. July 1, July 10. Láti July 10 la máa mọ̀ bóyá ká máa ṣèpè, ká máa ṣèpè sí. Láti July 10 la máa mọ̀ bóyá máa káwọ́ sókè pé àdúgbò lọ́wọ́ lọ́wọ́. Hallelujah. Tó bá bá wo ìdílé ti Tinubu, ẹ̀ Tinubu náà. Níbo náà ti sọ dáhùn ìyá ẹ̀? Ilé wo náà ti tọ́? Ẹ̀kọ́ gbogbo ilé tó rìn káàkiri kó tó wá di president. Bàbá bá wo ìrìn àjò ẹ̀ lọ, bàbá ń fara pẹ́ ọmọ àlè. Hallelujah. Gbogbo àbọ̀rù wa láti independent láàárọ̀ yìí. Zik ọ̀mùtí ni, àmúgbó ni. Ghana náà ti lọ mú wá. Ghana náà ti lọ mú wá tó fọkùn mọ́yọ̀, tó bà gbogbo ẹ̀ jẹ́. Kí ló fà táwọn náà fi ṣe rere nínú ayé tiẹ̀? Nítorí pé he has the parental care. He has what? The parental care. Yẹn ibi táwọn náà tí wọ́n yà kúrò. Tọmọdé òyìnbó ni ibẹ̀ ló ti fara pẹ́ àwọn ọmọ àlè. Àwọn náà jẹ́ òyìnbó ni. Àwọn olóògbé ni gámọ̀gbé ni wá. Ibi bá ti lọ kọ̀ọ̀kan ni wọ́n máa kọ́ mú o. Ó lọ́dọ̀ pé èèyàn wá sórí ilẹ̀ yẹn. Nígbà tó pé èèyàn wá, ó wá mú ọmọ ọkọ ẹyọ kan. Kó lọ ṣe kí ni? Kó lọ arrest ẹ̀. Ó mú Joseph lọ.
Joseph ti wá dàbá.
Wọ́n bọ́ṣọ lọ́rùn ẹ̀. Wọ́n tún gbé dé ilé ọba. Nígbà tó dé ilé ọba, wọ́n tún yọ máfìlà lára ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti jẹ́ ọmọ ọmọ tó mọ bàbá àti ìyá ẹ̀, tó dẹ̀ mọ position nínú ẹbí, wọ́n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí, kò rojọ́ fún èèyàn. Kò rojọ́ fún kíni? Kò rojọ́ fún èèyàn. Gbogbo àwọn tó ń rule Nàìjíríà, wọ́n ti sọ wá gbáláriwo. Wọ́n ti parí, gbogbo ìrètí wa ti tán lára èèyàn. A ní ìrètí nígbà wà náà ní ọ̀gbọ́n dìmú. Ẹ wá bí wọn Gowon nígbà tó ṣe tán. Ẹ tó tún lè ṣe, tó tún lè ṣe ọmọ ọ̀dọ̀. Ó fún lóyún, ó lóun kọ́ lòun lóyún. Ó ń bẹ̀rù ìyàwó ẹ̀. Òun náà tún bí ọmọ àlè. Ọmọ àlè bọ́ ọmọ àlè. Ó ṣẹ̀ wá gbọ́ ọmọ yẹn wọlé nígbà tó ọmọ yẹn pé 60. Ẹ jọ sá. Báwo ló ṣe jẹ́ pé àwọn ọmọ àlè ló ń rule wa? Ẹ ṣe jẹ́ ká wádìí. Ọjọ́ wo lọmọ ọkọ fẹ́ gbàjọba? Kò lè rówó tó fẹ́ fi gbàjọba. Ẹmọye tó fi gba party card. Ẹmọye táwọn èèyàn fi dìbò lọ́jọ́ tó kọjá yìí. Tó fi gba party card APC. Ọlọ́run, ó di July ká tó mọ̀ pé dáadáa ní APC máa bá gbòòrò yìí. Lẹ́gbẹ̀dẹ̀ tó máa rántí pé ní April wọ́n tún fẹ́ ṣe EndSARS míì. Kò tá ti ń bẹ Ọlọ́run. A ti ń bẹ Ọlọ́run káwọn ọmọ wọ̀nyí kó lè ráyé wọn lò. Kó má tún pa wọ́n ní rèwerèwe bíi ti tẹ́lẹ̀. Àdúrà wa ni pé kó má ṣẹlẹ̀ ní April. Tó bá ṣẹlẹ̀, á dàbí ti Íjíbítì ni o. Á dàbí ti Íjíbítì pẹ̀lú nǹkan tí mo rí yìí o. Orí àwọn èèyàn lọ́wọ́ Oǹdó, Dà náà sílẹ̀, ẹ ti gbogbo ìsàlẹ̀ bí ẹ sọ wá di ẹranko. Ẹ kó rice láti north, ẹ wà wọ border gbé padà. Ní Kútọ́nù, wọ́n ta rice 24,000, 25,000. Onímọ̀ tó dé Nàìjíríà ká lè yí tiẹ̀ torí àwọn ọmọ àlè ló yí wa ká. Àwọn ọmọ àlè ní governor, àwọn ọmọ àlè ní commissioner, even councillor ní Nàìjíríà, ó fẹ́ dispatch rider tó lè máa kò ní councillor ní ó fẹ́ dispatch rider. Ẹ wo Tinubu tó wálé lẹ́nu ọjọ́ 3 yìí. Mi ò tí a mọ̀ pé Tinubu ọpọlọ ẹ̀ tuntun sẹ́yìn tó tó yẹn. Ah, ọpọlọ Tinubu tún sẹ́yìn. Ó lọ sí mọ́sálásí ní Kaduna, ní Àbújá, mọ́tò tó lọ. Níbo ló ti lówó epo? Lẹ́nu ìgbà tó túbọ̀ lẹ́kọ̀ọ́ again, wọ́n kọ́ wọn lọ́gàá bíbà tí a tó wà ní ìjọba nìyí.
Kò yé wa.
Ṣé báwọn la dìbò fún? Ebi kò wọlé lẹ́kọ̀ọ́. Kí ló ṣe wá lẹ́kọ̀ọ́? Hallelujah.
Wọ́n ní bàbá Tinubu òun ìní ní Lagos State, kí náà sì ń wá lẹ́kọ̀ọ́. Òótọ́ ni bàbá. Kí ló dé tí entourage pọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló dé táwọn convoy security yín pọ̀ tó yẹn? Ah, iṣẹ́ ọwọ́ yín ni ò mọ̀ o. Ọlọ́run, iṣẹ́ ọwọ́ yín òun ló ń ṣe yín bẹ́ẹ̀. Ọkàn yín gan ò balẹ̀. Ṣé ẹ máa sùn ṣá? Ṣé ẹ lójú oorun ṣá? Èyà ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ àjọ máa tanra wa. Nígbà tẹ́ fẹ́ lọ gbàdúrà, tẹ́ kó security dání, kí wá nítumọ̀? Á jẹ́ pé gbogbo àdúrà tẹ́ lọ gbà ń bẹ̀ yẹn báàbù tọ́lọ́. Ẹ̀yin gan mọ̀ pé iṣẹ́ ọwọ́ yín ò fún yín ní security. Ẹ dẹ̀ sure pé àdúrà tẹ́ lọ ń gbà yẹn, dẹ̀ believe pé Ọlọ́run á gbọ́ ṣá. Òkè torí ẹlẹ́gbàdúrà ní kàbá àbí bó lẹ ti lọ ṣe prayer pé fẹ́ become president, ó sì gbọ́? Rárá, kì í ṣe pé Ọlọ́run gbọ́, ẹ̀yin fúnra yín lẹ fọwọ́ ṣe é bẹ́ẹ̀. Anyway, òun lẹ́ ń gbọ́ yìí. Ẹ jọ̀ọ́, ibi tẹ́ ti máa help mi ní comment section, mo fẹ́ béèrè question ni. Ẹ jọ̀ọ́, ta ni Joseph ìsìn? Ta ni ó máa dìde gẹ́gẹ́ bí ọmọ ọkọ ìsìn, tá dàbí Joseph, tá di ọmọ ọkọ, tá gbà wá sílẹ̀? Ẹ bá mi drop ẹ sábẹ́ comment section, torí mi fẹ́ kí fídíò yìí gùn jù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ dára ẹ̀ ní dálé ayé ṣe má dá mi dà. Ẹ máa bá mi fọwọ́ kùn. Bí fídíò bá dọ́dọ̀ yín, ẹ má jẹ́ ó dọ́dọ̀ yín nìkan, ẹ bá mi pín síta. Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn political elite, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn bàbá Tinubu, àwọn ọmọ wọn, gbogbo family, everybody wọn. Ẹ pín ká, ẹ jẹ́ ká jọ dọwọ́ bò ó, ẹ jẹ́ ká jọ fẹnu kò, ẹ jẹ́ ká ṣe fún wọn dáadáa. Nǹkan tá a ní lélẹ̀, power tá a ní lélẹ̀, ìwà àtèmi. Má sọ pé ẹ torí ó jẹ́ mi tí bá ṣe, ẹ má bínú. Inú ọdún tuntun la wà, inú ọdún tuntun la wà. Jẹ́ ká wo nǹkan tá a lè ṣe. Má jà tó fọwọ́ lẹ́rán. Kò kàn mí, kò kàn mí. Ọjọ́ ń lọ lórí ẹ, ìwọ náà tó ti ẹ̀yẹ́ rí ti ìyẹ́, ó tún fẹ́ fi lọ́mọ lọ́wọ́. Tábàpẹ́ta tí ń tó ní alágbẹ̀dẹ tí ń lurin lójú kan, ó ní nǹkan tó máa mú jáde ń bẹ́ẹ̀. Má jẹ́ kó sú ẹ, má jẹ́ ó rẹ̀ ẹ́. Ó yá, má sọ pé gbogbo information Nàìjíríà ó ń dẹ́rù bà ẹ́. Kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ìyẹn. Nǹkan tí ìwà àtẹ̀mí máa ṣe successfully tí gbogbo ìyà yìí máa dópin, òní kò jẹ́ ká mú gbọ́. Ta ni ẹni náà tó máa jẹ́ Joseph àsìkò yìí? Ó yẹ bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Ó yẹ bá mi subscribe sórí YouTube channel. Ó ga fún yín o. Láti bí 2 years, ká má tí lè rí 15,000, kí má tí kí subscriber má tí lè wọ 15K. Ó ga, ó ga. Ẹ bá mi dọwọ́ bọ̀ ẹ̀ ní dálé ayé ṣe. Ẹ help èmi náà, ẹ support ministry mi. Thank you for doing so. Ire o.